On the harmful effects this practice health and of women and children. It's also important to mention female circumcision is major health problem and management of concerning immense on the already trained health of our country in which circumcision is practiced day in, day out. What are the notions that are guiding this? How do people practice? Gbogbo àwọn eléyìí a máa máa yànnà lórí ètò ọ̀sán yìí wípé àwọn ewu wo ló wà ń bẹ̀ tá a bá sọ wípé à ń tẹ̀síwájú láti máa dábẹ́ fún àwọn ọmọbìnrin wa. Àwọn ewu wo la lè máa fi àwọn ọmọ wa sí àti àwọn ìyá tó ń bí àwọn ọmọ yìí gẹ́gẹ́ pàápàá jùlọ. Tá a bá rò nípa tòní, ẹ jẹ́ ká rò nípa ti ọ̀la. To start with, I want to introduce my guest to you, and that is Miss Rachel Arowolo. With her, she will be doing more explanations as female genital mutilation this afternoon. I welcome you to the program, Miss Rachel Arowolo. You're welcome, ma.
Good afternoon. It's nice to be.
Well, it's our pleasure, and with great affection, we welcome you to Impact Business Radio.
Thank you very much.
The major topic that we'll be discussing about is female genital mutilation. With your knowledge of the topic, I don't want to be giving the definition. I want you to start with it from the rudiments. Let us pick it from the roots. What is female genital mutilation?
Okay, for female genital mutilation, we have a generally acceptable definition which was given to us by the World Health Organization. Ìyẹn àjọ tí ó ní ṣe pẹ̀lú ètò ìlera lágbàáyé. And they define female genital mutilation as the total and the partial removal of the external female genitalia. And removing it has nothing to do with the health issues or the health implications that the girl is facing presently. But we are removing it because it's our culture and has nothing to do with the health. So that is what we call female genital mutilation. Nǹkan tí mò ń try láti sọ ni wípé abẹ́ dídá fọ́mọbìnrin ó ní ṣe pẹ̀lú gígé díẹ̀ tàbí gbogbo ẹ̀yà ara ojú obìnrin fún ìdí tó ní ṣe pẹ̀lú àṣà tí kò sì ní ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀. Kì í ṣe wípé dókítà sọ fún wa wípé nǹkan kan ṣe o, ẹ jẹ́ kí a lọ gé bọ́ wa kàn wò pé bá ṣe bá tán ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ káwa náà ṣe kí ni ká lọ gé. That is what we call female genital mutilation.
Ẹ ṣe, ẹ kú àtúntònú, Miss Rachel Arówólò. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, sọ pé bó jẹ́ pé bí a ṣe ń ṣe tó jẹ́ pé kì í ṣe pé báyìí bí kí wọ́n àwọn oní ìmọ̀ òyìnbó ni wọ́n sọ fún wa pé ẹ máa ṣe báyìí o àbí fáǹfààní báyìí. Kí ni àwọn ìdí tó jẹ́ pé ó yíká rẹ̀ tá a fi máa sọ wípé ìdí táwọn èèyàn fi ń ṣe gẹ́gẹ́ nìyí?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí torí àwa náà ti jáde àti bèrè lọ́wọ́ àwọn ènìyàn pé ìdí wo pàtó la fi ń dábẹ́ fún ọmọbìnrin, ìyẹn dẹ̀ fi hàn wípé ní ọ̀pọ̀ ìgbà tá a bá dábẹ́ fún ọmọbìnrin, kì í ṣe wípé dókítà sọ pé ká gé, but torí pé ó jẹ́ àṣà wa, ó jẹ́ abínibí, it is what we met our people doing, then tá a dẹ̀ gùn lé lórí. Tẹ́ bá wo both religion, ọ̀dọ́ àwọn míì máa sọ pé àṣà ni, pé ẹ̀sìn tiẹ̀ sọ pé kán gé, but tá bá wo fínífíní, a rí pé ẹ̀sìn ò ní ṣe pẹ̀lú abẹ́ dídá fún ọmọbìnrin. Kí àti ẹ̀ tó ní nǹkan tó ń jẹ́ ẹ̀sìn ìgbàgbọ́ tàbí ti mùsùlùmí ní àwọn èèyàn ti máa ń dábẹ́ fún ọmọ. So èyí ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àṣà wa ni abẹ́ dídá fún ọmọbìnrin jẹ́ àṣà wa, kì í ṣe wípé torí pé a bá pé torí ètò ìlera àbí dókítà sọ pé ká ṣe ni.
So àṣà wa yẹn gangan, àwọn àǹfààní wo ló wá jẹ́ káwọn èèyàn tún máa tẹpẹlẹ mọ́ láti máa ṣe dídábẹ́ fáwọn ọmọbìnrin yìí?
Ọ̀pọ̀ ìgbà, nǹkan tí àwọn èèyàn máa ń sọ pé ó máa ń jẹ́ kí àwọn dábẹ́ fún ọmọ wọn obìnrin ni wípé láti má jẹ́ kí wọ́n ṣèṣekúṣe, láti má jẹ́ kán yànjú. They believe FGM curbs promiscuity. Then another thing tó tún máa ń sọ wípé ọmọ tí a bá dábẹ́ fún, pé tí irú obìnrin bẹ́ẹ̀, obìnrin tí a bá dábẹ́ tó bá fẹ́ bímọ, pé tí orí ọmọ bá lọ kan idán, pé ó lè jẹ́ nǹkan ọmọ irú ọmọ tó bá bí ó lè má jẹ́ kí ó wà láyé, àbí kó tiẹ̀ fa kó jẹ́ tó bá dàgbà kó má ní láárí. Oríṣiríṣi nǹkan ló máa ń sọ tí àwọn olóyìnbó ń pè ní myth tó surround ìdí tí àwọn máa fi ń ṣe abẹ́rẹ́. So ìdí tá a fi ń ṣe abẹ́ dídá lọ́dọ̀ tèmi yàtọ̀ sí ìdí tó fi ń ṣe lọ́dọ̀, ṣùgbọ́n káàkiri káàkiri, nǹkan táwọn èèyàn máa ń sọ wípé abẹ́ dídá ó máa ń dẹ́kun yíyànjú ọmọ, kò kí ń jẹ́ kọ́mọ kó wà promiscuous.
Now, taking it to southwest Nigeria, I think the most prevalent excuse that people give as regards female genital mutilation or female circumcision is that of promiscuity.
Bẹ́ẹ̀ni.
Well, as a matter of fact, when it comes to it, could there be any relation between the clitoris of a young girl and maybe when she grows up, then there is a relation between it and promiscuity?
Okay, before I go into that, I'll try to explain to us the different types of FGM that we have, female genital mutilation. Oríṣiríṣi ọ̀nà náà máa ń gbà dábẹ́ fọ́mọ.
A ní ìkíní tá à ń pè ní type 1, type 2, type 3, type 4.
Type 4.
Type 1 yẹn ni wọ́n máa ń pè ní clitoridectomy. Ìyẹn ni eléyìí tá a máa ń ṣe lọ́pọ̀ ìgbà lápá bíbá lọ́dọ̀ wa. Ìyẹn ni gígé díẹ̀ tàbí gbogbo clitoris yẹn kúrò. Ìyẹn tí àwọn tí Yorùbá ń pè ní ìdán. We call it clitoridectomy. The second one is called excision. That excision, you remove the clitoris and you remove what we call the labia minora, or yes, the labia minora or the labia. You might not. That is excision. The third one is called infibulation. That's like the most dangerous or the most difficult for the women sometimes. Infibulation yẹn, a máa yọ clitoris, remove the labia minora, remove the labia majora, then sew it back and leave a tiny hole for urine and menstrual flow. Then the type 4 yẹn ni any other thing, torí pé ó ti wá pọ̀, oríṣiríṣiríṣi làwọn èèyàn máa ń ṣe, massaging, stretching and all that. Ìyẹn náà wá pè papọ̀ tó máa ní unclassified. So ọ̀nà mẹ́rin ló máa ń gbà dábẹ́ fún ọmọbìnrin.
Ọmọbìnrin.
Then we know that the clitoris is a very sensitive organ for the women, for the girl child, for instance. So àwọn èèyàn believe pé clitoris yẹn ó máa ń jẹ́ kí obìnrin kó ní urges, sexual urges, which to them is not a real good thing. Ìdí tó máa fi ń gé nìyẹn. But when you come to think of it, even when you cut the clitoris, does not remove the psychological sexual urge that the lady might have as a child or as a girl. So removal of the clitoris, one might say, oh, okay, it increases sexual urge for the girl, but when you think of cutting it is not the solution for decreasing.
You find out that it's the thing of the mind.
Yes, the thing of the mind is psychological for them. So cutting of the clitoris has nothing to do with being promiscuous or not. And also that the fact that research has also shown that in this southwest that we have, there are some states that don't circumcise their girl child. Wọn kì í dábẹ́, and they are not like the àwọn tó wà níta tó jẹ́ pé a máa ń wò pé àwọn eléyìí wọ́n yaṣa àbí wọ́n ń ṣèṣekúṣe, àwọn kọ́.
Tí mo bá gbọ́ yín dáadáa, ẹ sọ pé àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ kí wọ́n ẹ̀
Bẹ́ẹ̀ni. Wọn ń dábẹ́. Àwọn Ogun State wọn ń dábẹ́, Ìjẹ̀bú, Ẹ̀gbá, wọn ò kì í ṣe níbí báyìí lọ́dọ̀ tiwa.
Lọ́dọ̀ tiwa.
Wọn kì í dábẹ́ fọmọbìnrin, but táwa statistics tó ń wá ṣe, torí wọ́n ìwádìí lóríṣiríṣi ló ti wà lórí nǹkan tá à ń sọ yìí. Ìwádìí fi hàn wípé even àwọn tá àti ẹ̀ ń rò pé wọ́n ń ṣe bí owó nọ̀bì àbí nǹkan kan, ìwádìí fi hàn pé púpọ̀ nínú wọn, more than 80% of them are actually circumcised. So what are we talking about? For instance, Ekiti State, òun ló ní òun ní number two ní Nàìjíríà tó máa ń dábẹ́ fọ́mọ, according to MICS, ìyẹn Multi-Index Cluster Survey tí wọ́n ṣe ní 2016. Ó sọ pé Ekiti State number two, but tá a bá wò pé the rate of high pregnancy, high teenage pregnancy in Nigeria is also, Ekiti State is also the number one tá a bá máa wò. So tó bá yẹ pé lóòótọ́ ló máa ń dábẹ́, tí abẹ́ dídá máa ń curb promiscuity, then we should not have anything like teenage pregnancy in that state.
Pregnancy again.
So cutting of the clitoris is not the solution to curbing promiscuity.
Tí mo bá ní kí n béèrè, ṣé nínú kámọ́sọ́pà ń dábẹ́ fáwọn obìnrin ní Ọ̀yọ́ State náà, ṣé àwa náà ń kópa díẹ̀ níbẹ̀ àbí
Àwa náà a gbìyànjú. Àwa ní number five. So Ọ̀ṣun State ní number one, a ní Ọ̀ṣun, a ní Èkìtì, a ní Ebonyi, a ní Imo, then a ní Ọ̀yọ́. Ọ̀yọ́ ní number five with 65.6% prevalence rate. That is according to National Health Demographic Health Survey.
In Nigeria we have 36 states.
Yes.
Ọ̀yọ́ State came Number five.
Number five, yes. Yes, number five.
Ọ̀ṣun State ní number one.
One, bẹ́ẹ̀ni. Àwa ní number five, yes.
Well, here in Oyo State, being number five, one thing that this program is set to achieve is to discourage people or to enlighten people as much as possible as regards female genital mutilation. Now, when it comes to Oyo State, which side can we say is more prevalent?
Okay, we have female genital mutilation more prevalent in Kajola local government, and only 98 prevalence rate of FGM in Oyo State.
Kajola local government. Kajola local government, ibẹ̀ ní Òkè O, Ìlérò, Ìlúà.
Òkè O, Ìlúà. Side ibẹ̀ yẹn náà
Mo tún fẹ́ rántí àwọn ìlú tó tún yípo bẹ̀.
Ló yípo bẹ̀.
Àwọn
Àwọn ló ní 90, àwọn ní number one ní Ọ̀yọ́ State.
Kẹ́dẹ̀ máa wo àwọn Òkè O máa ń pè sórí ètò yìí dáadáa o, kó mọ̀ di pé lọ́sàn-án yìí.
Àwa náà ti káàkiri, a ti lọ sọ́dọ̀ wọn náà, a ti ṣe program lọ́dọ̀ wọn, a ti fọ̀rọ̀ wọn lẹ́nu wò, kí ni ìdí táwọn náà ń rò nǹkan tí wọ́n fi ṣiṣẹ́ mọ̀ pé ní ọ̀dọ̀ wa ń bíbá, we are custodian of culture. Nǹkan tó bá ti ń pè láṣà, púpọ̀ nínú àwọn ọ̀dọ́ àbí tá bá tiẹ̀ béèrè láwọn tó tẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ bí ìyá wa, tá bá béèrè lọ́pọ̀ ọgbà, nǹkan tí wọ́n bá tí à ń ṣe ni.
Tí wọ́n bá tí à ń
Ṣe mọ̀ pé ńgbà yẹn a kì í really béèrè pé kí ló dé tá a fi ń ṣe kinní báyìí.
Nǹkan tí ẹ fi parọ́, ó ní program kan tí wọ́n ṣe ní last year nípa female genital mutilation, I think this month last year. Now, ọmọ kékeré yẹn wá sọ lára wọn pé àwọn ọmọ school jọ bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀ rántí program tí wọ́n ṣe ẹ̀ tí wọ́n kọ́ àwọn ọmọ school jọ tí wọ́n ṣe bí award recognition. Ọmọ yẹn kan wá náwó níbẹ̀, ó ní ìdí tí àwọn fi ń ṣe, tí wọ́n fi ń ṣe, ó ní pé àwọn ìgbà táwọn wà lọ́mọdé tí wọ́n ṣe fáwọn, wípé àwọn ò mọ ìrora tó wà ń bẹ̀, Ẹkún tọmọ kékeré sun, ìgbà mélòó yóò ti lọ wípé, ṣùgbọ́n kò jẹ́ kí wọ́n fi mọ̀ torí ẹ̀ táwọn náà bá dàgbà, àwọn náà máa ṣe fọmọ wọn. Well, to support what you've said as regards culture. Now, it saddens my heart because I served in Kajola local government. It shocked me when I realized that Kajola local government is number one in Oyo State. Now, as a matter of fact, ká rí gbogbo àwọn obìnrin tí wọ́n ń lọ, 80% of them ní Kajola local government ó ní wọ́n ti dábẹ́ fún.
Even more than that.
Even more than that.
Because it's 98 prevalence rate.
Now, àwọn nǹkan ni wọ́n ń dábẹ́ fún àwọn ọmọ yìí. Ǹjẹ́ tí àjọ ètò ìlera, ṣé wọ́n ti gbìyànjú láti bá àwọn tí wọ́n ń dábẹ́ fún àwọn ọmọ yìí gangan sọ? Torí lára àwọn tí wọ́n ń dábẹ́ fún àwọn ọmọ yìí kì í ṣe àwọn oníbílẹ̀ nìkan, àwọn tó jẹ́ kí wọ́n tún mọ̀ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó, wọ́n tún àwọn náà tún ń ṣe tí wọ́n ṣe fáwọn ọmọ. Ǹjẹ́ oore ọ̀fẹ́ ti wà kó jẹ́ pé àjọ elétò ìlera ti bá wọn sọ wípé àwọn ewu tó wà ń bẹ nìyí, àbí kẹ́ má ṣe?
Ní ọ̀dọ̀ tí àwa náà ti gbìyànjú díẹ̀, a káàkiri, a lọ sí òkè ò láti béèrè pé ṣé lóòótọ́ ni nǹkan tí a ti ẹ̀ gbọ́ tí National Health Demographic Health Survey sọ pé 98 prevalence ni ó ń ṣẹlẹ̀ níbí báyìí. Sáwa náà fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò pé kí lẹ ṣé lóòótọ́ ni o. Pẹ̀lú ìrírí wa rí i pé lóòótọ́ àṣà ni, nǹkan tó dẹ̀ máa ń ṣe lọ́hùn nìyẹn. Then afterwards, a tún wá wò, a wá mú àwọn kan tá à ń pè ní community stakeholders, tó jẹ́ pé àwọn bíi olórí ẹlẹ́sìn, olórí bóyá ẹ̀yin ni principal school kan, àmọ́ pé ẹ̀yin náà ní bí àwọn ọmọlẹ́yìn yín tí ẹ̀yin náà lè bá sọ̀rọ̀, olórí vigilante, olórí ọlọ́kadà, a pè wọ́n jọ pọ̀ láti sọ fún wọn pé ṣe mọ̀ pé ńgbà mi téèyàn bá fẹ́ sọ nǹkan tó jẹ́ pé ó ti tó jẹ́ àṣà, èèyàn gbọ́dọ̀ enforce ẹ̀ bẹ́yẹn. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kán rí from the angle pé kò ní ilé, kò ní nǹkan tó kò ní àǹfààní tó ń ṣe fún wa. So we have to let them see. So we call them together and we try to show them and to discuss. So from discussions wọn la wá rí i pé in most cases, bí mo ṣe sọ tẹ́lẹ̀, àṣà ni. And then ìgbàgbọ́ wa tún wá rọ̀ mọ́ wípé torí ní ẹnìkan tí a fọ̀rọ̀ tá a fi tá a bọ́ àdì lọ́wọ́ ẹ̀ lọ ní òkè ò sọ wípé tí wọ́n bá ti gé ìdán ọmọdé tán, pé wọ́n believe pé wọ́n á fi white thread sí, wọ́n á wá fi sí ìyẹn láyé àtijọ́, wọ́n á fi sọ́wọ́ ọmọ yẹn so that wọ́n believe pé wọ́n máa ń ward off evil spirits, you understand? So kì í ṣe pé àwọn náà fẹ́ mọ̀ mọ̀. Ẹ má jẹ́ ká ṣì gbọ́ lórí ẹ̀kọ́ tó ṣe ni pé àwọn tó ń dábẹ́ fọ́mọ bí kì í ṣe pé wọ́n fẹ́ fa ìdíwọ́ tàbí wọ́n mọ̀ pé ó máa nípalára fọ́mọ. Wọ́n ń ṣe wípé, ah, èmi mi ì fẹ́ kọ́ ọmọ tèmi fẹ́ kó di doctor o, mi fẹ́ kó lọ ṣe bákan, mi fẹ́ ẹ mọ̀, all of them want a good child, so they are not doing it out of spite, they are not doing it out of pé mi ò love ọmọ mi. And that is why tó jẹ́ pé ńgbà tí a tún bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ má dábẹ́ fọ́mọ, pé abẹ́ kan tán bá lò fẹ́ nìkan ló máa lò fẹ́ èèyàn méjì, ló máa lò fẹ́ èèyàn kẹta, ẹ bá rí wọ́n tún sá sí under medicalization, which is where they will take the children to the clinics to have them mutilated. But when it comes to medicalization, so there is no medical school that will train a doctor or a nurse how to circumcise or mutilate a girl child. It is ethically wrong. Kò yẹ mọ̀ pé ó ní, as a doctor, you are not supposed to harm your patients. So when you do FGM on the girl and has no benefit, so you are definitely harm the girl, either as present or in the future. So medicalization of FGM is what people just, but it is not ethical, it is wrong. And then gẹ́gẹ́ bí òfin tó tún wà ní Nàìjíríà, ẹni tí wọ́n bá gbámú pé ó dábẹ́ fọmọbìnrin, ìyà ẹ̀ṣẹ̀ wà àbí ìjìyà wà fún ẹni tó bá ṣe rẹ̀.
Ká tiẹ̀ tó lọ sínú òfin tí ó tún rọ̀ mọ́ ní ìsinyìí, lọ́wọ́lọ́wọ́ àwọn ará Èkìtì ń gbọ́ wa, àwọn ará Ọ̀ṣun ń gbọ́ wa, àwọn Ògùn ń gbọ́ wa, àwọn Èkó náà ń gbọ́ wa, àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a tú balẹ̀ sí, àwọn náà ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa rò wípé àṣà wa ni, kí ló kàn wọ́n, nǹkan tí wọ́n ń sọ bó làwọn ò ṣe ní dábẹ́ fún ọmọ, kí ló kàn wọ́n gan pàápàá jùlọ níbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká fi oore ọ̀fẹ́ yìí ká fi sọ, kí a tún fi ṣàlàyé kí ni àwọn ewu tó wà ń bẹ̀, àwọn ìlàkọjá wo ló wà ń bẹ̀, because I want to believe that there are some certain things that in the long run, bóyá tóbìnrin bá fẹ́ mi bímọ, bóyá ewu wà ń bẹ̀, àbí pé irú tẹ̀sán lẹ́ẹ̀kan pé the third stage, pé kí bá bí pé the passage of urine gangan bẹ́ẹ̀. Mo fẹ́ jẹ́ àwọn ewu wo ló wà ń bẹ̀ nínú dídábẹ́ fún ọmọ.
Tí èèyàn bá fẹ́ dábẹ́ fọmọbìnrin kan, àkọ́kọ́ ni pé ṣe mọ̀ pé èèyàn kò déédéé fi rẹ̀ lẹ̀ bí àjọmọ kékeré kó lè fi rẹ̀ lẹ̀ pé kọ́ dábẹ́ fóun. So usually you have like two three people holding down the child, as in tó máa di lọ́wọ́ mú. And in some areas tó jẹ́ pé wọ́n ti ń ṣe fọmọ, ẹ mọ̀ pé ẹlòmíì ọjọ́ 8, ẹlòmíì ọmọ máa pọ́dún kan, ó tẹ̀lé ọmọ kan ní ọdún 5 lòun àkọ́ tó dábẹ́ fóun. So irú ọmọ tó ti pọ́dún 5 yẹn, they will have to hold her down, bí èèyàn kan di apá mú, ẹnìkan di ẹsẹ̀ mú, ẹnìkan di tan mú, àbí èèyàn méjì tán di mú kán tó lè ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe. So by doing that, it can even cause dislocation for the child, except the faint pé téèyàn bá ẹ mọ̀ géèyàn fi ọ̀bẹ kó fi gé rẹ̀ lọ́wọ́, kó mọ bó ṣe máa rí. A child that you cut like that is going to have pain.
Tó dẹ̀ lead to excessive bleeding in terms of ẹni tó bá tiẹ̀ tún ṣe tí ò ṣe in the right way, bóyá ó gé lórí, ó gé nídìí, blood can, ẹlòmíì gan lo analgesic, kò sí pain reliever kankan. So ọmọ tó ń bá dábẹ́ fún, the first thing is he can experience pain, he can even go into shock. Ẹnìkan ní pé ńgbà tó ń dábẹ́ fún ọmọ tó ń dábẹ́ fún, pé within 2 days tó ń dábẹ́ fún tó yẹ, ọmọ tó bá tiẹ̀ rí yẹ kò kí ń fẹ́ jẹ́ kó gbé òun because of the pain, and as in a young girl, it can even, that kind of baby can even be traumatized. Then another thing tí ó lè tó tún lè jẹyọ ni pé ó lè cause infertility. Ṣé mọ̀ pé most times tó ń bá dábẹ́ fọ́mọ in the traditional way, wọ́n á lo omi ìgbín, wọ́n á lo nǹkan tó máa ń pè ní soot, kíní orí àtùpà, gbogbo nǹkan yẹn láti gbọ́ pé kí lẹ máa tiẹ̀ máa fi tá bá gé, tá bá dábẹ́ fọmọ tó wọ́n á ní àwọn kíní ẹ mọ àwọn traditional lantern tó máa ń lò yẹn, tó máa ń ní bulb yẹn, there's a blackish part there, ilé tó máa remove, wọ́n á fi sí, then wọ́n á lo omi ìgbín, ẹlòmíì tiẹ̀ máa lo ewé and all that. And because the place is so open and porous, nǹkan téèyàn fi síbẹ̀, it has direct, ó lè lọ directly sínú womb, tó lè cause infertility in the future. Then another thing téèyàn lè experience pé tàtí ẹ̀ ní pé lọ́wọ́lọ́wọ́ tó yẹ, ẹlòmíì á ní pé ọmọ ò kì í kú lọ́wọ́ oníkọlà, but nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ tó bá kúrò lọ́dọ̀ ọmọ oníkọlà ńkọ́, ta ló mọ̀? So when such child grows up, ìwádìí ti fi hàn wípé ọmọ tá bá dábẹ́ fún, ó wà prone to obstructed labour than ẹni tí ò dábẹ́ fún. So ẹni tó bá tọ́, ẹ mọ̀, téèyàn bá ti clitoris yẹn, the clitoris is supposed to expand and aid, lubricate the place when the woman wants to give birth, but it's no longer there. So eléyìí tó máa fi expand yẹn, ó máa tear ni, which can also be another challenge for this thing. And this can also even lead to VVF, kí ojú ara ya, kí ilé ìtọ̀ àti gbogbo kó ya mọ́ra and all that.
Tó jẹ́ pátó
Which is another challenge. So these are some of the challenge a woman can face, a woman that has been mutilated can face.
Thank you so much, ma. Mo mọ̀ pé àwọn aráalé ti ń pè wọlé, bí wọ́n ṣe ń pè wọlé lójú là kínní náà ń pè lójú là kejì, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká gbọ́ra wa yé lórí dídábẹ́ fún àwọn ọmọbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á dìde tí wọ́n á sọ wípé nǹkan tẹ́ ń sọ wọ̀ wá létí, àṣà wa ni, kí ló kàn yín níbẹ̀? Ṣùgbọ́n kí ni, báwo la ṣe lè sọ wípé àṣà tó jẹ́ wípé ara àwọn kan tí a ṣe ó lè fà kí obìnrin kó má rí ọmọ bí? Báwo la ṣe fẹ́ sọ pé àwọn àṣà nǹkan tí a ṣe tó jẹ́ wípé ó lè fa ìjápọ̀ ilé ìtọ̀ àti ilé ìyàgbẹ́ fún obìnrin wa? Kí ni àǹfààní àwọn àṣà tó jẹ́ pé a ṣe tó jẹ́ wípé àwọn obìnrin wa gan, ìgbà tí a bá sọ pé kí wọ́n ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wọn, bóyá inú ìnira ni wọ́n wà? Gbogbo àwọn eléyìí ló tún pọ̀ papọ̀ mọ́. But one angle that I want us to look into again is this. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ọmọ yìí ń tọwọ́ oníkọlà kú. Mo like báwọn Yorùbá wa ṣe máa ń sọ̀rọ̀, wọ́n á ní Yorùbá lọ wọ́n bọ̀. That means pé wọ́n ti ṣe ìwádìí tó tọ́ àti tó yẹ pé ọmọ yìí ń tọwọ́ oníkọlà kú. Nǹkan tẹ́ fi sọ pé ọmọ yìí ń tọwọ́ oníkọlà kú, that means pé bóyá ọmọ yẹn ti fẹ́ kú rí gan, àbí báyà pé ó ti dé level tó jẹ́ pé, ah, ẹ̀rù ti ń bà wọ́n o, wípé kinní kan kan báyìí, but at the end of the day, bóyá wọ́n á ṣàmọ̀ bóyá bí wọ́n á ṣe dọ́gbọ́n tó jẹ́ pé tí ò bá tọwọ́ oníkọlà kú, tó bá dọ́wọ́ òbí ẹ̀ ńkọ́, ọ̀dọ̀ ọkọ náà tó bá ti ń jẹ̀rora náà ńkọ́?
Kò ní kú
To buttress what you said as regards this. Now the next question I want to ask you, ma, àwọn míì á sọ wípé ṣèbí wọ́n ń dá ṣé dábẹ́ fọkùnrin náà ní male circumcision, ṣèbí wọ́n ń ṣe fọkùnrin náà, kí ló dé tí wọ́n fi lè ṣe fún ọmọbìnrin? Is there any correlation between male circumcision and female circumcision?
So that's why we don't call it female circumcision. There's male circumcision and there's female genital mutilation.
Mutilation.
Because for male circumcision, there is a reason why a boy child in circumcision. Ìwádìí ti fi hàn wípé ọmọ tí ọkùnrin, ọmọ ọkùnrin tó bá dábẹ́ fún, pé ó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀ ni, because that foreskin that is being removed can harbour bacteria and death, which can even be detrimental to the boy's health. But when it comes to female genital mutilation, a ní kó má bàa ṣèṣekúṣe lọ́jọ́ iwájú, kò tí ì ṣèṣekúṣe o.
Kó má bàa ṣe.
Kó má bàa ṣe ni. Gbogbo tẹ bá bẹ̀rẹ̀ wọn yẹn, kí ló dé tẹ ọmọ tá a bá dábẹ́ fún máa ṣèṣekúṣe? Kò ẹ̀ tiẹ̀ tí ì mọ̀ bóyá ó máa ṣèṣekúṣe, ẹ̀ kàn ń assume ni. Then when you mutilate, you damage, you are removing that part, not because you want to although mo wá sọ pé àmọ́ ní anyway, but when you mutilate a girl child, you are causing damage to that part. You are not even sure bóyá ó máa, as in nǹkan tẹ̀ ń gé yẹn. For instance, mo lè wá nísìn kí ní ah, ẹ Orí náà ti máa ń gé, ọ̀dọ̀ tiwa báyìí orí náà ti máa ń gé. But tẹ́ bá wo male circumcision, the same method tó ń lò ní bíbáyìí ló ń lò ní other countries.
Gbogbo bí kíbi tẹ́ bá dé.
And there's a research, yes, bọ́n ṣe máa ń dábẹ́ fọ́mọ ọkùnrin ní 5 years ago is different now because they are revising the method. They are seeing that, oh, ẹ má jẹ́ kó pa wọ́n lára, ẹ má jẹ́ kó, but because there is no medical attention paid to female genital mutilation, nobody will teach you how to mutilate a girl child, which is now very difficult. So that's why we have different types of ways tó fi mutilate ọmọ. So male circumcision and female genital mutilation, they are not the same thing. They are very different.
So we call that of male circumcision.
Circumcision we call female genital mutilation, Or cutting.
Mutilation. Or cutting. So ó yàtọ̀.
Ó yàtọ̀, Nǹkan ọ̀tọ̀ ni.
Gidigbe. Ẹ ṣe kó àtúntò láti ẹ̀ka àlejò wa, Miss Rachel Arówólò.
Ẹ ṣé.
Lórí ètò yìí, bá a ṣe tún sọ lónìí, nǹkan tí Impact Business Radio, ìkànnì Amútajérò ní 2.5 FM fi gbé ètò yìí kalẹ̀, Radio Doctor lórí ìkànnì Amútajérò, ó ní pé ká dára wa lẹ́kọ̀ọ́, ká lára wa lóye àwọn nǹkan wo la máa ṣe lónìí tó jẹ́ wípé kò ní fi fa wàhálà fún wa ní ọjọ́ iwájú wa. Àwọn ìgbésẹ̀ wo, àwọn nǹkan wo ló yẹ ká mọ̀ tó jẹ́ pé ó yẹ ká fi lé àwọn ọmọ wa lọ́wọ́, tó jẹ́ pé eléyìí yóò tún tẹ̀ lọ síwájú, tó jẹ́ pé fún dáadáa tí kò ní ṣe fún aburú. Torí ẹ̀ náà la ṣe ń sọ̀rọ̀ nípa dídábẹ́ fún àwọn ọmọbìnrin wa ní ọjọ́ tí ò ní yìí. And it has been said that it is not female circumcision, it is female genital mutilation or female genital cutting, which is not right at all. We will be going on a short music break, and when we come back, we will be discussing more, and this time around about the law that guides or that protects anyone that wants to be mutilated or that wants to assist the cutting that people perform on them. When we come back from this music break, we shall also open our phone lines for our dear listeners to call in to contribute to the program. And I hope that this program is getting to the very good side of us. Till we come back, stay tuned. You are still on to Impact Business Radio, IBR 2.5 FM, on your dining program, Radio Doctor, on Impact Business Radio with Oluwaseun Oyebade. And this afternoon, what we are looking into is female genital mutilation, dídábẹ́ fún àwọn ọmọbìnrin wa. Àwọn ewu wo ló wà níbẹ̀ nínú ká sọ pé à ń dábẹ́ fún àwọn ọmọbìnrin wa? Ó ní àlejò wa ti ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní àtẹ̀kán ní Miss Rachel Arówólò. Àwọn ni wọ́n ti ń ṣàlàyé fún wa sí pé bí prevalence rate ẹ̀ bó ṣe wà ní Nàìjíríà sí. A dẹ̀ sọ wípé nínú 36 states tó wà ní Nàìjíríà, Ọ̀yọ́ State, àwọn náà kópa díẹ̀, wọ́n gbé ipò karùn-ún. So in the 36 states of Nigeria, Oyo State is number 5 among those states that has the highest prevalence rate in female genital mutilation. Where we have our neighboring states also that are also ranking or taking it after your state. We have Ekiti State and we have Oyo State. And one thing that we've been trying to talk about, ó ní wípé tá bá sọ wípé dídábẹ́ tà ń dábẹ́ fáwọn ọmọbìnrin wa pé kí wọ́n má bàa máa fi wòta, kí wọ́n bàa máa fi ṣèṣekúṣe tí wọ́n bá dàgbà, ẹ jẹ́ ká wò gbogbo àwọn ọmọ orírìn àmọ̀báyé ṣe ń lọ nísìn, ṣáwọn ọmọ yìí ṣe wọ́n dábẹ́ fún wọn ni? Wípé obìnrin kan ń bọ́ láti ibì kan sí òmíràn, ó yànjú lọ́tùn lósì lára àwọn tá à ń rí, ṣé wọ́n dábẹ́ fún wa ni? Àti mọ̀ yìí fún wa ní òye wípé dídábẹ́ fún àwọn ọmọ tá à ń ṣe kì í ṣe wípé ó ń wà láti sọ wípé kí wọ́n dáwọ́ ṣíṣe ìwà àbàjẹ́, kí wọ́n dá dúró, bí kò ṣe wípé ìwà àbàjẹ́ wípé ọmọ obìnrin yànjú, nǹkan ọkàn ni. Kò kúkú sí nǹkan tá à ń ṣe fọmọkùnrin láti mọ̀ sọ pé kóun náà má fi yànjú, ṣùgbọ́n a máa rí àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ wípé they know that it is their duty, it is their right to be decent. They should do it. It is for their own benefit. Bẹ́ẹ̀ náà làṣẹ láwọn ọmọbìnrin wa náà tó jẹ́ pé tá a bá dábẹ́ fún wọn, wọ́n mọ̀ wípé fún àǹfààní ara wọn ni táwọn ò bá yẹn dì. And at this point, we'll be looking into another aspect of female genital mutilation, and which is the legal aspect of it. I'm still with my guest here, Miss Rachel Arowolo. Bóyá à ń sọ wípé à ń ṣiṣẹ́, à ń dábẹ́ fún àwọn ọmọbìnrin, Miss Rachel Arowolo, àwọn ewu wo ló wà ń bẹ̀ lábẹ́ òfin? Òfin wo ni ó kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́? Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ṣàlàyé.
Ok, fún female genital mutilation, àwọn èèyàn máa ń wò bí violation of human rights ni. Then ní Nàìjíríà ní 2015, a ní òfin tó ń jẹ́ Violence Against Persons Prohibition Act, èyí tó fi òǹtẹ̀ lù pé ẹnikẹ́ni tí a bá gbámú tó dábẹ́ fọ́mọbìnrin tàbí tó tiẹ̀ tó attempt àbí tó tiẹ̀ tẹ̀lé wọn lọ ni, irú èèyàn bẹ́ẹ̀ ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti lọ ẹ̀wọ̀n tí ò pọ̀ jù ṣá, tó jọ́dún 4, àbí kó sanwó ìtanràn 500,000.
Ẹ̀yẹ ọ̀nà òpọ̀.
Ṣebí ẹni tí ó bá ṣe.
Not exceeding 4 years, yes.
Ẹni tó bá ṣe, àbí wípé mo gbọ́ wípé wọ́n ń ṣe níbi báyìí.
Mo wọ́n bá ń bi tó ti fẹ́ ṣe, kò tí ì ṣe ẹ̀ ti fojú balẹ̀ ọkọ̀ dẹ̀ a jail term not exceeding 400, 4 years and kó san 500,000 owó ìtanràn, àbí kó tiẹ̀ kó jẹ́ méjèèjì, depending on the gravity.
Wọ́n bá
Then ní Ọ̀yọ́ State we have Violence Against Women Prevention Act Bill tó jẹ́ pé wọ́n pass in 2016, èyí tó sọ pé ẹni tó bá dábẹ́ fọ́mọ obìnrin tàbí tó ti attempt àti bí mo ṣe ń ṣàlàyé látẹ̀kan, ìyẹn ẹ̀wọ̀n ọdún 2 ní tiẹ̀, àbí kó tiẹ̀ san 200,000. Tá a bá tún wá wò ó pé nípe lọ́dọ̀ wa ń bí báyìí, ọmọ between 8 year, 8 days to a year, 5 years and all that, ẹ pé ọmọdé ló máa ń really dábẹ́ fún lọ́dọ̀ wa báyìí, and this is why tó tún wá make ẹ̀ wà embedded in the Child Rights Act. So òfin Child Rights Act náà tún de, ó tún de abẹ́ dídá fọ́mọ obìnrin. So ẹni tó bá tún gbámú tó tún, so òfin méjì ló wà Ọ̀yọ́ State tó ṣáà bind the female genital mutilation.
Pẹ̀lú ìrírí yín nípa female genital mutilation, ǹjẹ́ bóyá bí àwọn ìrírí kan wà tó jẹ́ pé ẹ lè share pẹ̀lú wa nípa àwọn tó jẹ́ pé ẹ ti rí tí wọ́n ń ṣe, àbí bóyá bí pé tó fa wàhálà, àbí ẹ ṣáà bá mi ṣàlàyé báyẹn?
Ẹ ní ọ̀pọ̀ ìgbà, ìrírí àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí ni ti arábìnrin kan tiẹ̀ wá sọ́dọ̀ wa tó lóun gbọ́ lórí rédíò ni. Ó ní òun bímọ yẹn ní 2003. Òun gbà yẹn, ọmọ àkọ́bí ni, òun ò mọ bó ṣe ń ṣe. Òun lọ sí ọkọ òun ní òun ló ti mọ sí gbà yẹn bọ̀, Ìbàdàn bíbá yìí ló ń gbé. Ó nígbà tó ń bímọ ń gbà yẹn, in fact, àwọn ló tiẹ̀ pé nọ́ọ̀sì yẹn kó wá dánú lé, inú ilé ló ti wá ṣe. Nọ́ọ̀sì yẹn ọ̀nà kò tí ń sìn, we don't know if he's actually a nurse or auxiliary nurse or something. So ẹni yẹn ṣáà ṣe ń gbà yẹn tó ṣáà dábẹ́ fọmọ. Ó ní after tóun bímọ tán, tóun tọ́jú ọmọ fóṣù 3, òun padà wálé ọkọ nìbàdàn. Gbà tó ọmọ fi máa kọ́ bí ọdún kan, ó ṣàrí pé there's something called cyst tó jẹ́ pé lára effect of female genital mutilation ni. Ẹ mọ̀, ẹlòmíì, ara ẹlòmíì máa so báyìí tó bá légbò ni. So ibẹ̀ yẹn tí wọ́n ó ń so fọ́mọ yẹn. Ó ṣáà wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Ìgbà tó yá, wá pè ya ọkọ ẹ̀ pé, "Ah, mummy, ibi tá ti dá máa ti dá abẹ́ fọ́mọ, ó mà dà pé ojú ibẹ̀ yẹn ó ti ń ní bákan." The woman now said, "Oh, let's bring out the child for bí àwọn gé dáadáa ni, they should mutilate the girl." Ó wá ní ojú òun ò gbà, wọ́n wá filẹ̀. So she left the girl for like that for several years, for 3, 4, 5 years, till ìgbà tó wá wò pé, ah, there's something wrong with this, kíní yóò kàn lè máa grow, because it was not just small, kò kéré bẹ́yẹn, ó kàn ń bẹ́ẹ̀ ni pé ó ń wú, ó ṣáà ń wú sí. So she took the girl down to the health center there in area Ìwó Road yẹn ló lẹ́ni Olódó side ni woman yẹn wà tó ti wá share experience ẹ̀. Ó nígbà tó máa dé health center, wọ́n ṣáà fi wọ́n test, wọ́n fi syringe sí, they discovered that pus wà ń bẹ̀. So they gave the child antibiotics to start using. After some while pé, ah, antibiotics yìí ó ní negative effect sórí ọmọ yẹn, ọmọ yẹn ṣáà ń dọ̀ bákan. Finally, he had to take the girl down to UCH where she was operated, and she has actually spent like 330,000 naira to have that done. So mo wá bèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ìgbà tẹ́ fẹ́ dábẹ́ fọmọ yẹn ló lẹ́fẹ̀ẹ́ fún ẹ ní ₦500 làwọn fún ẹni tó wá gé. Ìgbà tẹ́ wá tẹ́ fẹ́ lọ hospital and all that, ní àtàwọn operate ẹ̀ onítẹ̀sán àwọn bímọ míì báyìí nǹkan, àwọn tiẹ̀ ti bímọ míì pé àwọn ò tiẹ̀ ní wọn ò ní dábàá. Lára nǹkan tá à ń wò, tá à ń rò bí ewu tẹ̀nígbà míì, ìgbà kan tá à ń tún lọ Kájọlà náà ní ọmọ pàdé ní òun mọ̀ gbàtàn dábẹ́ fún òun pé òun ti pọ̀ ọmọ ọdún 5. Mo wá fún pépà, mo ní kó tiẹ̀ ṣàlàyé. You know one thing that is common tó ti gbọ́n, tó ti mọ nǹkan tó ń ṣe lára
Tó ṣe nǹkan tó lọ jáde.
Even for àgbàlagbà míì tó jẹ́ pé ó ti ń bímọ, ó ti dàbí àmọ́ lé ọkọ tó bá ń sọ ìrírí, àmọ́ wà àmọ́ mọ̀ gbà tí wọ́n dábẹ́ fún mi, bí àwọn márùn-ún náà kó lágboolé wa ń gbà yẹn ní 1980 something àbí 1970 something, wọ́n kó gbogbo wa pọ̀ ní agboolé wa, wọ́n ṣe papọ̀. If you hear their experience, you know that they feel pain. Ìnira ni most of them máa ń wà tí wọ́n bá ṣe abẹ́ dídá. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fáwọn èèyàn wípé ọmọ tí a dábẹ́ fún kò ní kó má yàn. Ẹ fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ká kọ́ wọn the right way so that they will not depart from it, which is exactly tó yẹ, nǹkan tó yẹ kí a máa wò gẹ́gẹ́ bí òbí láti ṣe fọ́mọ.
Ẹ ṣe ẹ̀kọ́ àtúntò ní Miss Rachel Arówólò. Níbi tí adé yìí, ẹ jẹ́ kí n fáwọn aráalé wa lórí ọ̀fẹ́ láti pè wọlé. Mo mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa ní wà fún wa ni. They are in support of us, they are not against us as regards female genital mutilation. Ẹ lè pè wá sórí 08151925925, 08151925925, 08151925925. Ẹ ló ẹ ti wà lójú la, ẹ káàsán o. Hello. Tó ẹ jẹ́ ká tún gbìyànjú ẹ̀ padà lórí 08151925925 lórí wípé dídábẹ́ fáwọn ọmọbìnrin wa, kí ni ìrírí wa lé lórí? Kí Ni àwọn ìlàkọjá wa? Ẹ jọ̀ọ́, orí aago tí mo pè wá, tí mo pè yẹ gẹ́gẹ́ ni ẹ jẹ́ kí á pè sí 08151925925. Ẹ má jẹ́ ká pè sí the online line fún ibi tí àwọn ìpè tí ń wọlé yẹ. Yes ma, bí a ṣe ń sọ lọ nípa ọ̀rọ̀ female genital mutilation, ibi tí mo tún fẹ́ jẹ́ kí á gbà wò níbẹ̀ ni wípé àwọn tí wọ́n ń dábẹ́ fáwọn ọmọbìnrin yìí, irú àwọn irinṣẹ́ tí wọ́n ń lò, ṣé irinṣẹ́ tí ó ní ìmọ́tótó ni?
Nǹkan tá a ṣe ni pé àwọn irinṣẹ́ tí ọ̀pọ̀ èèyàn máa ń lò ní irinṣẹ́ àbáláyé, they have like, they call it ancestral equipment, tó jẹ́ pé it's been passed down from generation to generation. Ṣe mọ̀ pé àṣà ni, so nǹkan tí àwọn baba ńlá wa lò wọ́n kó fún wa. But tá a bá tún wá wò, ẹlòmíì tún wá wò pé "Ẹ má ṣèbí ẹ sọ pé ká má ṣe mọ́ torí pé ancestral equipment lẹ́ ń lò, ẹ jẹ́ káwa náà fi tìgbàlódé ká fi sí."
Ká fi sí.
So they also tend to run under medicalization to buy other things, surgical blade, buy analgesic and all that to use on the gadget. But despite the fact, most of for that, those people using ancestral equipment, àti rí pé infection.
Hello?
Hello sir, ẹ káàsán sá o, ẹ ti wà lójúlà.
Hello?
Hello, ẹ káàsán o.
Hello.
Hello, ẹ káàsán lójúlà.
Hello.
Ẹ gbìyànjú ẹ padà lórí 08151925925, 08151925925.
A rí i pé ìyẹn máa ń fa, ó máa ń fa infection. Tẹ mọ̀ pé nǹkan téèyàn kan ti lò without sterilize unsterilized equipment, use it on another girl, which will definitely transmit infection and diseases. But for people that also use new good equipment, that went to the hospital to buy this or the chemist to buy all those things, either ways No.
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Orúkọ yín àti bòlẹ̀ tí ń pè wá sá.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan sá.
Lórí ọ̀rọ̀ ẹja fẹ́ fún àwọn ọmọbìnrin yẹn tí ẹ̀ ń sọ náà ni mo ní ká dá.
Orúkọ yín àti bòlẹ̀ tí ń pè wá sá.
Orúkọ mi ní Mr. Àkàndé Adébáyọ̀ láti Ìwó Road.
All right. All right sir, ẹ̀yin ìṣónílẹ̀ nípa nǹkan tẹ́ fẹ́ sọ.
Tẹ́rí ọ̀rọ̀ yìí, ìtàn pẹ̀lú gangan ni ló fa wàhálà. Mutilation. Differences between mutilation and circumcision. Ṣé bá nígbà tẹ sọ̀rọ̀ ní ìrẹ́ni pé ó dára fún ọmọkùnrin, ó sì bá ìlera rẹ̀ mu, ṣé bá ṣe fún ọmọbìnrin. Náà kí ló tó wá ṣe pé tóbìnrin náà fẹ́ di wàhálà? Náà bọ̀ nígbà pé nítorí wà lára ọmọbìnrin tó máa ń dàgbà yẹn, ó lè débi kan pé ó máa dàgbà sókè lọ́jọ́ tó fẹ́ di wàhálà lọ́jọ́ iwájú. Ó ń ṣe wọ́n ní ẹ̀kọ́ rẹ̀. Wọn ò mutilate mú dábẹ̀ ní mutilation ni pé ká gbé láti bàjẹ́ kan yá yálà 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 kọ́. Wọ́n ní target organ tẹ́ fẹ́ gé níbẹ̀. Wọ́n dẹ̀ mú wọn ti ń gé. And given everything, there may be some other complexities nígbà tó bá ṣe kẹ́fọ́ mọ́ mi. Even ní medical line, tẹ́ bá ṣe ọpẹ́lẹ̀ fọ́ mi kan ọ̀nà kan, wọ́n ṣe pẹ̀lú bẹ́ẹ̀ pé wàhálà ní òdì sí lọ́rùn. Ẹ pé wọ́n pẹ̀lú lọ́dún kan yẹn ṣe. And a Muslim, it is one of the spiritual requirements of a lady, of a girl child in Islam tí wọ́n dà. Lọ pé ọmọ yìí, ọmọ bí wọ́n ṣe kò ní enjoy àtìkọ́kọ́ àtàkùnrin mítà wo Lẹ́fi ẹ̀ tó wọ́n enjoy, mítà wo Lẹ́fi wọn tẹ̀mọ̀ fún enjoy rẹ̀. So ìjọba ti ṣe ní ìṣe fún ọmọ tó máa ń ṣe ní ìṣe fún ṣe ilẹ̀ nígbà pé ní mutilation. Circumcision is different from mutilation. Ẹ lọ mọ̀ ẹ́ dájú láti ṣe lọ, and I will implore you to stop the word mutilation for doing circumcision, please. So thank you.
Ẹ ṣé, Mr. Akande, fún àwọn àlàyé tí ẹ ṣe. Ms Rachel Arówólò, ó dọ̀wọ́ yín láti dá Mr. Akande lóhùn.
Ẹ mo tiẹ̀ ẹ ṣe púpọ̀ pé ẹ tiẹ̀ gbọ́, ẹ ń gbọ́ program yìí. When we talk about circumcision, bí mo ṣe sọ, mo ní méjèèjì differ àti mutilation. And the reason why we say mutilation, wọ́n ní pé àgébàjẹ́, àgé yálàyàlà, bó ṣe àwọn ṣe divine ẹ̀. But tá a bá wò critically, ọ̀nà kan ni wọ́n máa ń gbà dábẹ́ fọ́mọ ọkùnrin, bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀. Tí ẹ bá wo tọmọ obìnrin, oríṣiríṣi ọ̀nà ni, on type 1, type 2, type 3, type 4. Ẹlòmíì gan, àgébàjẹ́ gan lè wáyé. Bóyá mo wálé ni mo ní ẹ jẹ́ ká gé lórí, mo wá ẹ jẹ́ ká gé nídìí, ẹ jẹ́ ká gé láàrin, which it doesn't have like a particular method of mutilating a girl. There's no medical school that they will ever teach you or train you how to mutilate a girl child. It's just like me, kí ni mo ní shop hairdressing, kí mo ní shop hairdressing, I will have different apprentices who will learn from me.
Some people might know how to do it very well, some people might not know how to do it very well. But why would we circumcise or mutilate our girl when we don't even know the impact it has on them? It doesn't have any positive impact aside the fact that ó máa ń harm in future. Then sọ pé it's a requirement by culture. Is there a place, as in, can you bí ẹni ẹ lè bá wa tẹ̀síwájú? Because most of the things people talk to us is a requirement by the culture to by religion to do this. So one of my questions will be that níbo gangan ló stipulate ẹ̀ sí pé you must mutilate a girl child for this reason? Mi mọ̀ bí wọ́n lè bá wa yànnà yes for that. So circumcision for is not called female circumcision, it is female genital mutilation. You're actually damaging that part because you don't want the girl to be promiscuous, so that you can curb the sexual urge of such girl, which is what we are exactly we are talking about.
Thank you so much, Ma, in response to what Mr. Akande has contributed to the program. I'll still be giving the opportunity to call us again. You can get us on 0815 192 5925. Hello.
Hello, ẹ kó tó.
Ẹ rọra sá o, ẹ káàsán sá o.
Èmi náà ń dá sí ọ̀rọ̀ díẹ̀ ni.
Orúkọ yín àti bọ̀lẹ̀ sí ń pè wá sá.
Mr. Babatunde ní sọ̀rọ̀ láti Bódìjà.
Mr. Babátúndé láti Bódìjà, olùṣọ́ níbẹ̀.
Ara àwọn wàhálà tá a kọ́kọ́ ní ibi ni pé ilé ẹ̀kọ́ nípa nǹkan yẹn àti pé lóòrè ká dábẹ́ àbí kò lẹ́tọ̀ọ́. Sọ ní ilẹ̀ wa ń bí, ní ìsàlẹ̀ ń bí àti ní ilẹ̀ Haúsá lọ, ìmọ̀ bí wọ́n ṣe ìwé pàtàkì ní ti ilẹ̀ Haúsá lọ àti ti ilẹ̀ wa ń bí. Torí ní ilẹ̀ Haúsá lọ, wọ́n ní ẹ̀yìn nǹkan ọmọbìnrin tó já sí pé ìmíì máa ń gùn tó yìí ká ní ọ̀dọ̀ wọn, tó jẹ́ pé àwọn nǹkan tó wọ́pọ̀. Hello?
Hello, a wà pẹ̀lú yín, ẹ bá wa sọ̀rọ̀ kíákíá torí
àwọn nǹkan tó wọ́pọ̀ ní ibẹ̀ tó jẹ́ pé nǹkan ọmọbìnrin tí ó gùn jáde bí tó ìka ìfábẹ́là nínú àwọn tí wọ́n wà ní ibẹ̀, tó jẹ́ pé púpọ̀ nínú wọn ló jẹ́ sí pé àwọn nǹkan yẹn ó kọ́mọ̀ ní ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí, ó sọ àwọn nǹkan ọmọbìnrin wa ó sọ wà òkè, tó fi já sí pé kò ní ìdí abẹ́ dídá lọ́dọ̀ wa ń bí. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ràgó ẹran ewúrẹ́ Haúsá, ó yàtọ̀ sí ẹran ewúrẹ́ Yorùbá. Ẹran ewúrẹ́ Haúsá ó máa ń ga, tiwa ó wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Kí ló fà á? Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ní tí Ọlọ́run ti sára àwọn obìnrin. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí, a rí pé lẹ́tọ̀ọ́ láti máa dá abẹ́, torí Ọlọ́run máa pàfẹ́tì ọ̀dọ̀ wa ń bí, so tó fẹ́ bá nature wa àbí bá a ṣe rí mu, kò nídìí lọ́dọ̀ wa ń bí. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ àwọn míì, ó lè ṣiṣẹ́ fún àwọn míì, ṣùgbọ́n ó kéré nínú àwọn nǹkan tí nínú ọ̀dọ̀ wa ń bí, ṣe pé nǹkan ọmọkùnrin ọmọbìnrin àbí nǹkan dá pé ó lè gùn. Ṣùgbọ́n ní òkè ọya náà, pípọ̀ nu wọn ló máa ń gùn. Ẹkún ètò iná ní kí n ṣàlàyé pé inú àwọn ẹ̀sìn tí àwọn náà tún mọ̀.
Ẹ ṣé gan, Mr. Babatunde láti Bódìjà. Ẹ ṣé àti gbọ́ àlàyé. Ẹ jẹ́ ká fáwọn olùmíì náà ní oore ọ̀fẹ́ láti pè wọlé. Ojúlà ṣìtú wà ní ṣíṣí sílẹ̀, 08151925925, 08151925925. Kí ni ojú ìwòye yín? Hello, ẹ káàsán. Ìyẹn rebete, ẹ jẹ́ kí n tún fún ẹnìkan ní oore ọ̀fẹ́ péré láti pè sí sórí 08151925925, 08151925925. Hello, ẹ káàsán, ẹ ti wà lójúlà o.
Hello.
Hello sir.
Hello.
Orúkọ yín àti bòlẹ̀ tí ń pè wá.
Láti agbowó Michael.
Kí lorúkọ yín sir?
Michael ni. Ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ ìjọ lágbára? Ṣé báyìí gan ṣé báyìí ṣe ti ní? Àbí ọmọ obìnrin tó fún jẹ́ lẹ́nu kankan ṣé kò ṣe fún un? Ẹ wá sọ pé kò dáa kọ́ máa ṣe bẹ́ẹ̀ kan. Àwọn àgbàlagbà ṣe wọ́n máa ṣe fún àwọn tí ó dá ṣe lọ. Ẹ kàn sọ ọ̀rọ̀ tí èmi fa lẹ́ gbé sílẹ̀. Wọ́n ṣe bí wọ́n ṣe báyìí. Àbí wọ́n ṣe fún mi.
Tó ẹ ṣeun bàbá wa láti Àgbowó àti gbọ́n àlàyé tẹ́ ẹ ṣe fún wa. Sí Miss Rachel Arówólò, mo tún fẹ́ jẹ́ kí ẹ bá mi ṣàlàyé àwọn nǹkan kan síwájú sí i.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Mo fẹ́ kí a mọ̀ wípé abẹ́ dídá kì í ṣe pé Nàìjíríà nìkan ló ti máa ń ṣe, and then we have other 28 African countries wọ́n ti máa ń dábẹ́ fún àwọn ọmọ. Ó kàn jẹ́ wípé pẹ̀lú population wa Nàìjíríà pé a pọ̀, ẹ mọ̀ tó máa sọ pé giant of Africa and all that, ló jẹ́ kí population àwọn tó ti dábẹ́ fún over 20 million girls in Nigeria and women has actually been mutilated. And when we talk about the World Health Organization tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀, nígbà tí à ń sọ̀rọ̀ Ebola ní Nàìjíríà, àwọn ló wá tán ní "Ah, ẹ má jẹran ọ̀yà o." Mo sure pé most of our tá a tiẹ̀ pé nígbà yẹn gan àjẹran ọ̀yà nígbà tó ní pé ká má jẹran ọ̀yà. When it comes to Lassa fever, pé eku ni o and all that, we were able to take all that, and I'm very sure that some of us even still sleep under mosquito net as at now, because these are some of the research tó ti ṣe pé kíní malaria o, mosquito net ló lè kọ́ ọbẹ̀, and we agree to them. But it's very funny when it comes to Nigeria pé if there's one thing we really unite on is FGM. And one thing about culture is that culture changes. There are some culture that tá máa uphold, tá máa upheld, tá máa ń ṣe. Ṣe mọ̀ pé nígbà kan killing of twins was like a big thing for us in Nigeria, even not in Southwest anyway, but there are some part of Nigeria pé killing of twins wọ́n máa ń ṣe dáadáa. But it came to a point tó jẹ́ pé we come to the realization that it's not actually good and we stopped it. Tẹ́ bá rí sí, tẹ́ bá fi máa rọ́mọ bí i 10, very máa rọ́mọ 10, 20, 10 downward tó jẹ́ pé wọ́n kọlà ojú fún tribal marks, because this thing actually does not kò really ṣe, it doesn't have anything to do. Then it was supposed to be like a point of interaction or cordiality between us, but as we pay, all those things are just something we should just need to drop gradually. We have cultures that should be upheld, greetings and all that. And one thing tí mo fẹ́ ká mọ̀ wípé as a Nigerian, there are some things that when we do them, tẹ́ bá rí i pé ah, ó láǹfààní fún wa. A ní ìgbà kan tán dé tán ní homosexuality law and all that, we said no, a lè ṣe, ah, it's not our thing, we are not doing it. So when it comes to female genital mutilation, I actually said it pé kì í ṣe pé a hate ọmọ wa àbí torí pé kinní kan kinní kan la ṣe ń dábẹ́ fọmọ obìnrin, but ẹ jẹ́ ká jókòó, let's put sentiment apart and look at these things. Why would we want to mutilate our girl child? Kí ló dé tá a fẹ́ actually dábẹ́ fọmọ obìnrin? Nítorí pé a kò fẹ́ kán yànjì. Ṣùgbọ́n ṣé ìyẹn wá jẹ́ criteria? Tó bá jẹ́ pé lóòótọ́ ni pé ọmọ tá a bá dábẹ́ fún kò ní ṣèṣekúṣe, ó yẹ nígbà tá a bá ti dábẹ́ fún wọn tán, ká fi wọ́n lẹ̀, ká wá wò bóyá wọ́n á ṣèṣekúṣe àbí wọn ò ṣèṣekúṣe, torí pé a wò pé wọ́n lè ṣe ni. But mo ń sọ wípé abẹ́ dídá, it doesn't have anything to do with being promiscuous or not. Then fún ẹnìkan tó sọ̀rọ̀ wípé in the north, pé in the South West it's better we don't do it than in the northern part of Nigeria, pé ẹ jẹ́ ká máa ṣe. But tá bá wò àti north o, àti south o, àti east o, we are all humans, and these things are something that even kill obìnrin tó pé wọ́n dábẹ́ fún, tẹ́jẹ̀ ṣàn, tẹ́jẹ̀ ṣòfò and all that. There are cases where people actually died because of all these things. But when we come to female mutilation, male circumcision, tá à ń sọ pé ẹ jẹ́ ká ọ̀pẹ́ ẹ jẹ́ ká, it has impact on them. We all know that ó ní pé scientific backing, research has shown that eléyìí tá a bá ṣe, tí a bá circumcise ọmọ wa ọkùnrin, tí a bá wò dáadáa, ó lè cause ìjàmbá sínú ayé. But for female genital mutilation tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, it has nothing to do with anything. It's just we feel that it should be done because we met it. Tán ṣe ń ṣe, it's just like kẹ́ni pé ẹja yìí, orí ni mo ti ń gé o, orí la ti ń gé, bá ṣe bá wọn tó ṣe ń gé lórí, àwọn náà bẹ̀rẹ̀ sí ní gé lórí. But with time we come to know that it doesn't even, maybe we don't even have a bigger pot to cook it. All these things that we talk, a female genital mutilation, let's put sentiment aside and look at it critically. It has no impact, it has no positive effect on the girl child, and that is why we are raising our voice to campaign and say, oh, ẹ jẹ́ ká wo kínní, ewu tó rọ̀ mọ́ ó ju eléyìí tí ó ju àǹfààní táwa ròbò yóò wà ń bẹ̀rẹ̀. Lára ewu tó wọ̀ wọ́n, mo dẹ̀ ti ṣàlàyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní excessive bleeding, it can even lead to depression in marriage. Ṣèbí ọmọ obìnrin tó bá wà mentally okay ló máa tọ́jú ọmọ. Obìnrin tí ò bá gbádùn ìgbéyàwó, báwo lára ẹ ṣe máa balẹ̀ láti ẹ̀ tún take care ọmọ, which can also affect even ọmọ tó bá bí in future. So these are some of the things we talk about when we talk about female genital mutilation. We are not saying our culture is barbaric, we are not saying we are not good. Ẹ mọ̀, lára àwọn àṣà tá à ń wò, tá a máa sọ̀rọ̀ forceful feeding nígbà míì, ẹ àwọn èèyàn náà ti tún wọ́n ti ń drop ẹ̀ nísìn. Ṣé mo kò ní àṣà wa nílẹ̀ Yorùbá ni pé ká tiẹ̀ breastfeed ọmọ for several years, which is àwọn olóyìnbó wọn tún join wa tó ń pè ní exclusive breastfeeding. Ṣé mo kò ń gbà yẹn báyìí, wọ́n lè breastfeed ọmọ fún 3 years, àwọn ìyá wọn ń ṣe ń gbà yẹn. But àwa wò pé ah, àwa ní nǹkan wa ni. But when they saw that it's a good thing, wọ́n ní pé okay o, láti 0 years to 6 months, pé ká máa breastfeed ọmọ láà ń pè ní exclusive breastfeeding is our culture and they help us to uphold it. But when we look at female genital mutilation without sentiment, we will know that it has no effect, no good thing ló hard ọmọbìnrin. Instead of pain, depression, Urinary tract infection, infertility, and even painful menstrual flow. All these are what is associated with female genital mutilation. And come to think of it, if a law of a land can ban it, then who are we to say we have to continue with it?
Thank you on that note that you ended it. If the law of our land can ban it, who are we to say we want to continue it? Àwọn tí wọ́n gbé òfin kalẹ̀ tí wọ́n sọ wípé ẹni tí wọ́n bá gbá tí ó ń dábẹ́ fún ọmọbìnrin wípé ó lè fi ẹ̀wọ̀n ọdún 4 gbára tàbí kó tún sanwó ìtanràn. Ṣáwọn sọ pé àwọn tí wọ́n ń sọ yìí wọn mọ̀ nǹkan tí wọ́n ń sọ ni. Fún àǹfààní wa ni tá a bá sọ yìí pé adẹ́kun ká máa dábẹ́ fún àwọn ọmọbìnrin wa, kì í ṣe fún àǹfààní ẹni tí ó gbé òfin kalẹ̀, kì í ṣe fún àǹfààní àwọn tí wọ́n ń sọ, fún àǹfààní ara wa gangan ni, fún àǹfààní àwọn ọmọ tí à ń bí. Ẹ jẹ́ kí a rò dáadáa kó tó jẹ́ pé a sọ pé a tún máa tẹ̀síwájú pé à ń ṣe. Àmì pé ó ti di nǹkan tí à ń wò pé àṣà wa ni, ṣùgbọ́n wọ́n máa ń sọ pé kí ló ń gba kánbó lọ́wọ́ ọmú. Ẹ jẹ́ ká mọ̀ wípé ohun tí ó gbà ó gbà o. Ibi tí ayé ń lọ yìí, ohun tí à ń dúró lé lórí, ṣóun ló máa jẹ́ tẹ̀wọ́gbà? Bí àlejò wa ti yàn náà tí wọ́n sọ wípé àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ láàárín àwùjọ wa tí wọ́n sọ wípé kò dára. Amọ̀gbà tí Ebola tí wọ́n sọ pé ọ̀bọ o, kéèyàn má jẹ ọ̀bọ o, kí má ṣe gbogbo ẹ̀ wọ́rọ́wọ́ lolúkálùkù wa gbà. Ìgbà tí eku náà dé pẹ̀lú Lassa fever, amọ̀túgbà náà ló táwọn á ń sọ nípa igbó rọ̀ mọ́ ilé wípé ó lè fa barrenness, ó lè fa sínú sáwọn obìnrin. Ọmọ tá a bá gé gan tẹ́jẹ̀ gan ò bá dáńkọ́ náà ńkọ́, kí la fẹ́ máa sọ nípa àwọn ẹ̀yẹ? Ẹ jẹ́ kí àrò dáadáa ká tó sọ pé à ń ṣe. Kí ni ìdí tí a fi ń ṣe é? Kì í ṣe wípé wọ́n ń ṣe é òun ni à ń bá wọn ṣe. Kí ni ìdí tí wọ́n fi ń ṣe é? Mọ́ jókòó lórí odó, kì í ṣe kó mọ́ bàa sùn sínú odó ni, kì í ṣe pé torí pé nǹkan pàtàkì kan ló wà ń bẹ̀. Àwọn ìdí wo ló wà tá a fi ń ṣe àwọn nǹkan tí à ń ṣe? Ẹ jẹ́ ká mọ̀ dáadáa kó tó di pé a sọ pé a tún tẹ̀síwájú. Ìpè ń wọlé, ṣùgbọ́n torí àwọn àlàyé ta ní láti ṣe kí ó mọ̀ tiẹ̀ tó wá di pé ó máa fa ọ̀rọ̀ kùn sínú, ó ní kò ń jẹ́ ká gbé ìpè mọ́ lọ́wọ́ tí a wà yìí pẹ̀lú wákàtí àkókò wa náà lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Miss Rachel Arowolo, for coming around. I really want to appreciate your the educative part of the program.
Ẹ ṣé púpọ̀.
Thank you so much.
You're welcome.
Pẹ̀lú Miss Arówólò, àwọn tí wọ́n tún tẹ̀lé wọn wá náà tún ní Miss Moyinolúwa Ìṣọ̀lá. Wọ́n jọ kó ọ̀wọ̀ wá sínú ìkànnì amútajérò ní láti wá ṣàlàyé nípa female genital mutilation ní ọ̀sán yìí. I want to appreciate Mr. Shola Fagorosi from One Life Initiative. I also want to appreciate my boss, Mr. Olutayo Ogunade, for always being there. I want to appreciate everybody that has contributed to the success of this program, from Prince Femi Makpaderun and to everyone that is working with Impact Business Radio IBR 1.5 FM. What we are trying to do is to put more as regards what will benefit us as regards our health. Anything that will give us a good health, this program is supporting it. Radio Doctor. We are not for sentiments. We are not to rule over what is right. We are to exalt what is right. We are to uphold what is right. That is what we stand for. And when we do the right thing at the right time, we can sure to have a successful life. And that is what we also stand for also. I am Oluwaseun Oyebade. And next week, when we'll be coming your way on your darling program, Radio Doctor on Impact Business Radio, I want you to have a fruitful week ahead and to enjoy every part of the week. And as we stay to stay by all what we have learned today, I know that in the nearest future, we shall get to give something which is good news to tell each other. Have a wonderful week ahead.